Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ojú ajá Nàìjíríà ń ṣẹ̀jẹ̀, ẹ̀ so Tinubu láṣọ mú. Ọba aládé kan nípínlẹ̀ Ogun ó sọ̀rọ̀ síta. Èṣèlú ti Ìṣèlú níjọba ìbílẹ̀ Àríwá Yewa ní ìpínlẹ̀ Ogun, Ọba Akíntúndé Akínyẹmí ti ké sí gbogbo ọmọ Nàìjíríà pé ẹ so Tinubu láṣọ mú, ẹ so ààrẹ àṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà láṣọ mú, nítorí pé orílẹ̀‐èdè Nàìjíríà ò mọ̀ fararọ́ o. Èṣèlú òun ló sọ eléyìí. Ó ní ọ̀pọ̀ nǹkan ti bàjẹ́ kọjá bẹ́ẹ̀, a sì wá gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán wípé Tinubu ti wọlé ká wá lọ sọ pé a lọ́ọ́ mọ sunrun àsùnforílẹ̀sùká láyé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ̀sùn lásọ̀mú kó lè tètè múra sí ní tó yẹ kó múra sí, torí Nàìjíríà ti bàjẹ́ kọjá ààlà. Ọba aládé yìí tún rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà pé ẹ má dá wọn wòlíì èké yẹn lóhùn o. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ èké tí wọ́n ti sọ, ṣó kúkú rí bẹ́ẹ̀ ni? Ẹ rí wípé kò rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kán tì í lọ́pọ̀npọ̀n kọ́rọ̀ ọmọ bá wàá mú bá mi jáde láìpẹ́. Nígbà tó bá máa fi di ọjọ́ 29 oṣù karùn-ún, May 29 ọdún 2023, Ààrẹ Muhammadu Buhari gbọ́dọ̀ yẹ̀bá kó sì búra wọlé fún Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n o, ó ń wọṣẹ́ báyìí kó bẹ̀rẹ̀ iṣẹ́ ni, torí ẹ̀ lẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ wo Tinubu níran, ẹ gbọ́dọ̀ sọ lásọ mú. Ojú ajá Nàìjíríà ń ṣẹ̀jẹ̀, lọ́ba aládé yìí ló ń sọ lẹ́nu. Ó fi gbé ta, ó ní Tinubu ti wọlé tán, kí wàá ṣe pé kákan sọ lásọ mú nìkan, ṣùgbọ́n ẹ tún máa fàdúrà ràn lọ́wọ́ kó lè ṣàṣeyọrí, nítorí wípé ohun tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ó gògò tó. Ẹ má dá wọn wòlíì èké lóhùn o, mo tún ń tẹnu mọ́ ní Ọba Akínyẹmí ló sọ. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.